Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ló fi sọ̀rọ̀. So gbogbo èyí tí Wàsíù ló ń sọ lọ́dọ̀ Damakukos yẹn, he will say it because Rọ́pò is really threatening to put those CCTV out. Ẹ jọ̀ọ́, má gbàgbé pé ìgbà tí mo máa wá sọ̀rọ̀ fún yín jọ sí ọ̀rọ̀ CCTV náà ni mo wá sọ fún yín pé ó fàjà. She has a lot with her. She has a lot with her. She has a lot with her. She should just leave Wasiu. Òun kọ́ ló máa jẹ́ first person, òun kọ́ ló máa jẹ́ second person. She should just leave Wasiu alone. Ọkùnrin ni, ibi tó bá wùn ló lè fọkọ́ ẹ̀kọ́. Ìwọ obìnrin ló máa lo common sense ẹ. Ìwọ obìnrin ló máa lo sense ẹ. Inú CCTV yẹn, ìbílẹ̀ tó ń jẹ́ Lẹ́kí ó wà ń bẹ̀. Mo rí báyìí ni, mo rí gẹ̀ẹ́ yẹn báyìí ni. Gbogbo nǹkan tó fẹ́ fi dẹ́rù bà wọ́n nìyẹn. Gbogbo nǹkan tó fẹ́ dà síta ni dà síta náà. Àná àwọn tó kọ̀ lọ́kọ́ bẹ́ẹ̀ ló ṣe mí. Àwọn sisi tí ò lọ́kọ, a máa gbà á mọ́ra bẹ́ẹ̀ ni. Ah, máa lẹ̀ mọ́ Káyọ̀dé anybody o, and stop telling Wasiu to ridicule anybody because you have anything. Please, Emmanuela, I don't dislike you. Obìnrin bíi ti ẹni mi. Gbogbo relationship náà kan ló máa lead sí marriage. Àbí kò yẹ? Ibi tó ti jẹ́ kó fura. Ṣé pet name wá jẹ́ bàyíbò? Ibi tó ti kọ́kọ́ pè lẹ́bàá ibo yẹn ló ti jẹ́ kó mọ̀ pé Wàsíù like ẹ̀. Ṣé pet name ń jẹ́ bàyíbò? Ẹ sọ fún mi. Wọ́n pè yàn ládùfẹ́, wọ́n pè yàn lárìíkẹ́, wọ́n pè yàn ní àbẹ̀fẹ́, wọ́n pè yàn ní Àkànkẹ́. Ó wá dorí tiẹ̀, wọ́n wá pè lẹ́bàá ibo. Ṣé pet name ń jẹ́ bàyíbò? Ibi tó ti jẹ́ kó kọ́kọ́ fura nìyẹn pé ṣé kò sí pọ́fẹ́ fi mí léyàn kan lọ. Ó wá ń ya fọ́tò. Ẹ ti mọ̀ pé tó bá ń dá ya fọ́tò tó ń dá wà, ẹ ti mọ̀ pé ó ń go through a lot of depression ni. Oh, dey play, dey play. Ṣọlá àwọn tó ń tàn ẹ yẹn, bá ṣe máa tiẹ̀ wọ sínágọ́gù nìyẹn. Ṣọlá àwọn gbogbo àwọn tó ń tàn ẹ yẹn, oh, obìnrin ayé lọ́wọ́ àfàtíà. Oh, àwọn tó tẹ̀lé náà lọ́tẹ̀lé lọ́ ṣèyàwó, lọ́tẹ̀lé Emmanuela lọ́ ṣèyàwó. Gbogbo wọn dà lẹ́nìí, gbogbo wọn dà lẹ́nìí. Rọ́pò di Ọlọ́run ẹ̀mú, kò di àgbélébù ẹ̀mú. You are a beautiful, pretty woman. Fine. Àwọn èèyàn rí pé o ti fẹ́ Wàsíù. Ọba kan lọ, ọba kan dé ni. Àwọn àbí nǹkan tí mo sọ yẹ, kò sí tìjú kankan bẹ́ẹ̀. I know you are so shy. Nǹkan tó ń ṣe gangan nìyẹn tó fi ń patch up, tó ń package. Kí láyé máa sọ? Emmanuela, ayé nǹkan tó bá wáyé ni kò sọ. Má jẹ́ káyé pa ẹ́ sínú ilé. Exploit sọ́nù sọ́ní tó ń date yẹn sì jẹ́ káyé mọ́. Èmi tó máa bẹ́ẹ̀ sẹ́ni máa gbé yín sórí wall mi. Ìgbà Wàsíù ti lọ nìyẹn. Ìgbà ló nígbà ń lò. Ọmọ elépo ẹ túgú ẹ̀fọ́, túgú ẹ̀fọ́. Ó jẹ́ kó tún mọ̀ pé wọ́n kọ́ ni last number, ìwọ kọ́ ni last person. Ó kò lè possible ni, kò lè possible ni. Ó wá nítorí CCTV. Why should you even do that? Ta ló advice ẹ kó lọ máa mú CCTV, kó máa gbé CCTV sínú ibi tí bàbá ti ń jẹṣẹ́, ibi tó ti ń gbàlejò wá? She's ready to do it, mommy. She's ready to do it. You know, I will not come out and talk. Mi ìfẹ́ ṣe fídíò lẹ́ni rárá rárá until next week Tuesday. Ìgbà tí mo ti rí pé pressure yẹn pọ̀ mú láti bọ́ta pé let me just come and talk to her. Let me just, she's ready to do it. Sherry, many of you, you judge book by its cover. Many of you judge book by its cover. Ibi tẹ́tí ṣe mistake láyé yín nìyẹn. Àwa táwa outspoken sí ẹni à eléyìí ò da àjẹ́ ni. Ṣẹ́rí àwọn tó dákẹ́ nǹkan kan ló máa pa yín jẹ. This is coming from a place of love and this is coming from CCTV mi. Mo sọ fún yín, antenna mi, àfi tí n bá fẹ́ cover àbìkan, kò síbi tá antenna mi ò dé lórí ọ̀rọ̀ Wàsíù yìí, kò tiẹ̀ síbi tí ò dé. Ẹni kó wá debunk mi náà. Bọ̀bọ̀ tó máa ń kówó lẹ́yìn Wàsíù yẹn, òun àti bọ̀bọ̀ kan, kí ló kọ yẹn náà? Mi tiẹ̀ rántí orúkọ ẹ̀ mọ́. Àwọn méjì ẹ lọ́kọ́ lọ sídìí Ògùn náà nípa relationship tí Rọ́pò, tí ẹni tó jẹṣẹ́ Rọ́pò.
Ẹ má jẹ́ ń sọ̀rọ̀ jù, mi ìfẹ́ sọ̀rọ̀ jù. Ẹ jẹ́ ká fi gbogbo ẹlẹ́ẹ̀dì Tuesday. Ẹ bá mi wo response Manuela, kẹ́ bá mi wo àwọn nǹkan tó ń ṣe, kó rọra lọ. Ẹ máa tọra yín. There is no problem between Manuela and Wasiu. Ẹ máa tọra yín, ẹ máa tọra yín, ẹ máa tọra yín. A máa sọ̀rọ̀ fún ẹ, máa báyàn jiyàn. Kí lẹ mọ̀? Ẹ bá ìjọ rẹ wọn, nǹkan tó bá yẹ kẹ́ mọ̀ lẹ mọ̀ náà. Èmi sọ fún yín pé mo gbà pòtí sínú ilé Ojúṣàgbọ́lá ni. Ẹ sọ pé there is no problem. Mo rò bí fídíò yín wà nú ẹ̀. Àǹtí tó ń sọ̀rọ̀ pé kò sí, ṣé fídíò yín wà nú fídíò tó wà lọ́wọ́ Manuela? Ẹ jẹ́ tètè máa bọ́ta kẹ́ máa tó àṣírí ara yín, torí Manuela máa ju fídíò síta o. Nǹkan tó dẹ̀ mú Wàsíù di tó yìí máa ṣe dìdìrín fún nìyẹn. If not ni Wàsíù àti ní kókó kẹ́ni tó máa wú kó bẹ́ ṣùkúṣùkú bámbá sọ pé pọ̀, sọ pé pọ̀. Daddy mi yẹn gan àgbàyà ni wọ́n. Ọlọ́run, Wàsíù ti age. Emmanuela, please. Gbogbo nǹkan tá a dẹ̀ ń sọ iná, Uncle Bọ́lájí Bàṣíà tó bọ́ tá ń jọ sí, tó sọ pé Wàsíù kíní kan, Uncle Bọ́lájí Bàṣíù ṣèbó yẹn náà ń ṣe ìyẹn náà cover up ni, ṣèbọ́njọ́ mọ́ ń pa ẹni sọ pé pọ̀. Ẹ jẹ́ ká fi gbogbo ẹlẹ́ẹ̀dì Tuesday. Íńtánẹ́ẹ̀tì mi, archive mi, bó ṣe kún ní lórí ọ̀rọ̀ Wàsíù. Ẹ ti ebi ò ní bú daddy mi, ọkùnrin ni. Abẹ́rẹ́ ìyá yẹn, Búkì Búkì. Ok, Wàsíù àti Ọ̀yìnwá, mo ti gbọ́, mi ní báyìí jiyàn. Ẹ fún mi, ẹ fún mi. Ṣèbẹ́ ní CCTV ní Ojúṣàgbọ́lá bèmi náà ṣe ni sọ pé Paul. Èmi ti sọ ṣẹ́rí mọ́mì tó ń bá mi jiyàn yẹn, ẹ lọ wò wọ́n dáadáa. Fídíò wọn wà nù fídíò tí Manuela fẹ́ jù síta. Ọlọ́yàn kan ìbílẹ̀ ipò ní restaurant ńlẹ́kí, ọ̀nà ẹ̀ṣẹ̀ sí ni. Àǹtí wọ́n ní daddy mi náà ń jẹṣẹ́ yín, fídíò yín wà ń bẹ́ o. Oríṣiríṣi oríṣiríṣi òbò ọba ṣòbò lábàṣà sọ pé pọ̀. Emmanuela káre, jọ bá mi dáríjì wọn, ṣáà dá fídíò lẹ́kọ̀ọ́ máa lọ jọ jọ. Ṣọmọ pé títí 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 bá misbehave, ṣọmọ pé àtọmọ o àti gbogbo wọn o, Wàsíù ò ní wo bẹ̀ mọ́. Ká ní títí misbehave rọ́pò, fine, ọmọdé má sí láàrin ìwà àti Wàsíù, but ṣe nǹkan tó jẹ́ pé ìtorí ọjọ́ ọ̀la, please. Mi ìwádìí ti pọ́ máa dé party, daddy mi á máa kọrin Sọlá Mákindé o. Daddy mi dẹ̀ mórí òwe kan. Jọ, please let it go. You and ìwà àti Wàsíù ò sí mọ́, so stop the packaging, stop the packaging, please. Let it go. Gbogbo blackmail tó fẹ́ máa ṣe yẹn, no, it won't work. Wàsíù bá àdó gbogbo ayé, ó yìí máa lọ́mọ ogun tiẹ̀, ó yìí máa láwọn tó máa dúró tì í. Wàsíù will be 17 2 years time. Please. And if you don't want to listen, put the video out. I dare you to put the video out. Ẹni tó ń gbéjà bọ̀ kò mọ nǹkan tó wà lọ́wọ́ ibi tó ń gbéjà bọ̀. Emmanuela, to be forewarned is to be forearmed. And I'm telling you, it is not a threat, it's a statement of fact. Emmanuela, ó pọ̀ lọ́wọ́ mi bí iyẹ̀pẹ̀ o. Lọ bí anybody tó bá wọ̀n mí, mi kì í láì kí n máa bọ́ta máa yẹ̀yẹ́ obìnrin ẹgbẹ́ mi. Ó pọ̀ lọ́wọ́ mi gan bí iyẹ̀pẹ̀. Facts, evidence, dates, names. Emmanuela, let sleeping dog lie. The only reason Wasiu is keeping quiet is because of those women. Those women. Kò fẹ́ dalẹ̀ ọ̀rẹ́, kò fẹ́ dalẹ̀ ọ̀gá. Bóyá pé àwọn ló gbóbò wá fún un, kò fẹ́ dalẹ̀. Ẹ̀yin tí fọ́ fídíò yín dẹ̀ wá ń bẹ̀, tẹ́mọ̀ ẹ́pẹ́ ń lọ bẹ̀ yẹn. Tẹ́ ẹ̀ ń ṣe dádúbúlẹ̀ sídìí òkè tí fídíò yín bá bọ́ta, kò ṣe Wàsíù ló dá síta o. Emmanuela lórí kan ló sọ fún ẹni tó wá ṣe CCTV ló bá fi sórí fídíò ẹ̀ náà o. Kẹ má rò bí pé Wàsíù jẹṣẹ́ yín, ó tún da fídíò síta. Wàsíù kì í record obìnrin o. Kẹ má lọ rí fídíò ń ta, kẹ má lọ rò bí pé Wàsíù ló record yín o. Wàsíù kì í record obìnrin o. CCTV tó wà nù ilé ni Manuela gbé sórí fóònù tó fi ń record gbogbo bẹ ṣe ń wọlé, bẹ ṣe ń jáde. Sọ pé pọ̀, Emmanuela, sọ pé pọ̀, ó ti lọ.
Ó ti lọ. Kí láǹfààní pọ̀ wá nu léèyàn? Kò sí relationship mọ́, kò sí nǹkan kan mọ́, just packaging because of social media. Kí ló kàn mí? Ẹ bá fẹ́ ra yẹ, ẹ bá títí tí ìgbà tó yá aganu sí, ó dẹ̀ yánú adẹ̀sún mẹ́yìn. Happiness obìnrin làwọn wá ń tiwa. Emmanuela, ó ti lọ nìyẹn. Sọ pé pọ́ ẹ, sọ pé pọ́ ibi tó ti fura. Àwọn wo l'adviser ẹ náà? Emmanuela, àwọn wo l'adviser ẹ? Sórí ibi tó ti fura, ìjọ tó ti sọ pé nickname ẹ ẹ̀bà Ibo ni. Mo ní daddy mi ò like girl yìí. Mo ní daddy mi ò like girl yìí. Mi gbọ́ pet name bẹ́ẹ̀ yẹn rí. Ẹ̀bà Ibo, ẹ̀bà yellow, kò sẹ́yìn. Ah, sweetheart, honey, my pepper soup, my otapiapia, my chicken wings, ẹ̀bà yellow. Ẹ wá dé, ẹ wá dé, ẹ wá dé àwùjọ àwọn ọlọ́lá, a máa ṣe ẹ̀bà yellow, ẹ̀bà. Daddy mi go nice. Ó ní àwọn orúkọ tó máa ń fáwọn tí ò bá like yẹn, ẹ̀bà yellow. Ṣé mi gbọ́dọ̀ tó bá dì yín mú báyìí, kí lè máa ń pè kí nìyẹn? Kí lè máa ń pè kí nìyẹn? Ah, ṣebí iṣẹ́ tí mò ń ṣe nìyẹn. Bruce bá daddy mi ò lè kánlẹ̀ dòó, wọ́n lè kánlẹ̀ dòó. Wọ́n ní táwọn bá dì yín mú báyìí pé káwọn crying and coming, wọ́n ní gbogbo ara máa Bruce ni. Ẹ kàn fìyà jẹra yín, ẹ ti pupa jù. Emmanuela, ẹ Ọlọ́run, daddy náà wọn ò mọbi táwọn fẹ́ dìmú lára wọn. Wọ́n ní báwọn bá coming and crying báyìí, wọ́n ní táwọn bá dìmú báyìí, Bruce, Bruce, ara ti Bruce. Kọ́mọ̀ ẹ̀ tí ìjẹsẹ́ ni iṣẹ́ ẹ̀ ni tó bá ti bọ́ta. Ṣé èèyàn ti daddy já ni? Kí ló dé tára yín pọ́n báyìí? Kí ló dé tára yín pọ́n báyìí? Ìjọ òní wọ́n fẹ́ ṣe yẹn dà? Ẹ Bruce lábẹ́, Bruce lára. Nǹkan tó mú daddy tó ń pè wọ́n ní ẹ̀bá yellow. Àti Rọ́pò, ẹ sọ pé pọ́ọ́ kẹ́ni kankan, don't come for Aunty Rọ́pò. If you come for Rọ́pò, I'll come for you. If you come for Rọ́pò, I'll come for you. Obìnrin ni, ó ti jẹ breakfast tiẹ̀ nìyẹn. Ṣùgbọ́n nǹkan tí mo kàn wá sọ lọ́sàn-án yìí, stop blackmailing Wàsíù Àyìndé. Iṣẹ́ rí yẹn, àlòkù ṣáínà yẹn, ìyẹn kẹ, ìyẹn wèrè mà nìyẹn tiẹ̀. Àlòkù ṣáínà mà nìyẹn. Bruce yẹn, ojú abẹ́ ni Bruce yẹn wà. Ṣé ń gbọ́ mi? Rọ́pò, this is coming from a place of love. Please, let sleeping dog lie. Rọ́pò, let sleeping dog lie. Shori, don't live your life for what people will say. Even a layman, a newbie, knows there is no relationship between you and Wasiu. Gbogbo Títí is gone for good, yeah. You, me and you know that is a lie. Ẹni kí Títí wá kó wá ṣépè sí. Ilé ọdún tó lọ́gbọ́n pẹ̀lẹ́bẹ̀ pẹ̀lẹ́bẹ̀ ni. Pẹ̀lẹ́bẹ̀ pẹ̀lẹ́bẹ̀ ni. Títí has her own boyfriend. Títí lẹ́yìn tó ń fẹ́. Títí lẹ́yìn tó ń fẹ́. Àwọn kọ́kọ́ tiẹ̀ ní lọ́ọ̀kì olówó ṣáńtì wọn. Sọ pé pọ́ Títí lẹ́yìn tó ń fẹ́. So you people coming for Títí pé ẹ ó tún padà síbẹ̀. She's not shameful. Àbórí yín burú ni. Ọjà tọmọ ti wọ̀ ń kọ́. Ṣé Wàsíù ò ní tọ́jú àwọn ọmọ ẹ̀ ni? Ṣé Títí ni kó máa dá gbé, kó máa dá fà ọmọ mẹ́ta? Táì ẹ̀ mọ nǹkan tó wo school sọ. They will be friends forever. Best friend. Táì ẹ̀ mọ nǹkan tó wo school sọ. They will be friends forever. Mo ti mọ̀ pé ó ti ṣẹlẹ̀ tipẹ́, but I just thought I should keep quiet pé ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ ni. But the reason for this video is because ṣé ń gbọ́, ó ti ń ba blackmailing yẹn tí ó ti ń affect Wàsíù to the extent pé Ẹni pé it won't pain Wasiu. Wasiu is a man, is a man. But ṣe láwọn ìfẹ́ blackmail ẹ̀ ń sìn. Ṣé nǹkan tí mo sọ ti yé yín? Nǹkan tí mo sọ ti yé yín? Ṣé ni Wasiu ti ń jẹṣẹ́ ni? But àwọn iṣẹ́ kan wà, bèbí yẹn ní a lot lọ́wọ́ gan. Àbí kò yé yín? Èmi dẹ̀ ti díẹ̀ ń sìn. Kò sí nǹkan tó ń bọ̀ lókè tí ilé ò gbà. Put it out. Put it out. Kó wá wẹ́n tó máa regret or walk away in peace. It is not a threat. You and I know that you are no more in that house. You are no more in relationship with Wasiu. You are gone. You are a goner. Because I told you. I told you from the beginning. I told you. But you never listen. You never listen. Sọ pé Paul. Go and look after your family. Ṣé o need gbogbo eléyìí ṣá? You are not bad looking lady. Just go. Ah, ṣé wọ́n fi ipò wà ń bẹ̀ forever ni? Kò lè possible now. Okó mélòó gan ni daddy mi fẹ́ dó níbi tọ́wà yẹn ń sìn gan? Ẹ́ okó mélòó gan ló fẹ́ dó? Òbò mélòó ló fẹ́ dó? Ẹ̀yin olórí burúkú obìnrin. Tẹ máa gbé gbogbo ẹ̀ tí wọ́n. Olórí burúkú yín. Ẹ rí pé ẹni ó ti ní 76 wife. Ẹ̀yin ìgbóbò lọ bá wọn ṣáá ni. Òbò yín á bọ́ ọ̀tá gbẹ̀yìn ni. Wọ́n máa lé òbò yín. Mi ìfẹ́ rẹ́nì kankan ní inbox yín kó wọ́n máa ṣàlàyé fún mi kí n bóun gbèjà wọn o. Mi ìfẹ́ ẹnì kankan kó wá sí inbox mi o. Eh? When you even look at Wasiu, you know he's aging. Wasiu ti age gan. He's aging. I saw his video. Tó ti wọ grey. Ibi tó sọ pé Paul ṣùkùṣùkù bám bám. Ah, Wasiu gan nice. Ó mọ bó ṣe ń forí òwe bá tèèyàn jẹ. Ẹ lọ wo fídíò wọn bẹ̀yẹn náà. Ó ti age, wọ́n ti ń dàgbà. Ah, please. Ẹ̀bà Ibo, ẹ̀bà yellow. Ṣorúkọ gidi wá ń jẹ́ ẹ̀bà yellow náà. Ó tún mẹ́pọ̀ ògiri lọ́mọ, ara ògiri lọ́mọ lu ẹ̀bà Ibo, ẹ̀bà yellow mọ́gbẹ̀yìn. Ṣọwọ́ ẹ̀bà yellow kan kó wúlò ni. Exactly, sis. Alhaji is ready to do that, but she's ready to. She said she's gonna bring Alhaji down. Ìwọ àbítání. Ìwọ àbítání now. Rọ́pò lọ́tọ́wọ́ ọmọ ẹ̀bà ṣọ̀ gbàgbé. Rọ́pò bàlájì lọ́mọ ogun bí ò lọ́mọ ogun wẹ̀yìn rẹ̀ wò. Rọ́pò ṣòro ẹni tó wá bá mi kí n wọ̀n ní etí ọba nílé, etí ọba lóko, èèyàn ló ń jẹ́ bẹ́ẹ̀ o. I will advise you to work exactly. Tí o bá ń ṣorí burúkú náà, ọkùnrin fẹ́ sílé, ṣé wọ́n ní first wife ni? Ṣé wọ́n ní second wife ni? O mú CCTV, o lọ fix ẹ̀ sínú ilé. Ṣẹ́rí máa ń wọ àwọn obìnrin kan tẹ́ máa máa wo fóònù ọkọ yín, tẹ́ máa máa wo nǹkan ọkọ yín, ẹ kàn para yín dànù, ẹ para yín, ẹ fúnra yín depression. Kí ló kàn mí kan person matter o? Ẹ fúnra yín depression. O lọ gbé CCTV. Ṣé wọ́n jẹ́ first wife ni? Ṣé wọ́n jẹ́ first wife ni? O lọ fi CCTV sínú ilé, ojú ẹ wá lóríṣiríṣi nǹkan, ó wá ń bínú, ó wá ń ṣe ẹ. Ó ti lé, ó ti lọ́nà, ẹ̀ẹ̀mejì ní Wàsíù ti lé ẹ kúrò nílé yẹn. Pẹ̀lẹ́ bẹ́ẹ̀ gan ló fi wá níjọ́ kí ni màmá yẹn ó súnú ilé yẹn náà. Sọ pé mo parọ́ pé inú ilé yẹn ló wà throughout ìgbà tí màmá yẹn kú. Gbogbo yẹn notice pé Wàsíù fún latitude. Ìgbà tí wèrè wèrè tó ṣe orí bí orí kẹ̀kẹ́ Abẹ́òkúta yẹn, kí ló kọ yẹn náà? Bàbá tó wà láwọn ọmọ Abẹ́òkúta yẹn, ìjọ yẹn tó ń kọrin fún ọ̀pọ̀ ẹ̀rí tó ń kọrin òwe ni. Ẹsẹ̀kẹsẹ̀ ni Wàsíù gba máìkì lọ́wọ́ ẹ̀. Báwọn wo ló ń kọrin òwe fún? Ṣáwọn tó bímọ fún mi àbáwọn tí ò bí? Bóyè ẹ orí yẹn dàbí kẹ̀kẹ́ kẹ̀kẹ́ táwọ́ lọ́wọ́ lòun nígbà ayé ẹ̀ kò mọ̀jọ́ orí òwe lọ. Àbíkọ́ tí mo sọ yẹn yín, ó ti jẹ́ kó mọ̀ pé love Wàsíù, love Tẹ́mù ni. Love Wàsíù, love Tẹ́mù ni. What I order versus what I get. Love tí Wàsíù ní fóbìnrin, love Tẹ́mù ni. What I order versus what I get. Wà lọ ṣe baby girl love.
Ó lọ ṣe baby girl love, ó lọ ṣe cocolet love. Ìwọ tó yẹ pé ìgbọ́n tí Wàsíù ti wá bẹ yẹn, ó jẹ́ kó fi love yẹn sórí èjìká ẹ̀ ni. Ipe anytime ló lè jábọ́. Exactly. Alájì tẹ́ bá ń gbọ́ mi, tó mọ̀ pé gbogbo fídíò mi lẹ máa ń wò. Alájì tẹ́ bá ń gbọ́ mi, please pay her off. Ẹni kó name price ẹ̀, pay her off. Ẹ pay her off. Tẹ́ bá lè fẹ́ yẹ kí n wà láàrin yín, kí n witness signature yẹn, kẹ́ pè mí, máa wá sẹ́kọ̀ọ́. Please and please, nobody should mock her. Ẹ má mock ẹ mọ́. We are all women. Ṣé ń gbọ́ mi? We are all women. Gbogbo ètí Wàsíù lọ sọ lọ́dọ̀ Demakokos yẹn, he's under duress. Emmanuela told him pé he needs to say this and say this or else. And immediately tí barrister mi, bestie mi, ọmọ Wàsíù yẹn, ṣe pé yẹn update nǹkan kan. Ó lọ fohùn lẹ̀ fún Wàsíù ni, òun á da fídíò síta, òun á wò ó, ayé gbogbo Nàìjíríà máa dàrú ni, kíní kan kíní kan. Kó tí wàá jẹ́ pé Rẹ̀mí Tinubu ni Wàsíù ń do ńkọ́, kí lójú òrírí? A máa bẹ labala bala blue náà ni, a máa bẹ bala blue náà ni. Emmanuela, lọ tọwọ́ ọmọ ìbáṣọ. You won't be the first and you won't be the last. Kò sí nǹkan tó jó òrírí. Bọ́lájí Bàsíà, ẹ mọ̀ pa relationship yẹn, ẹ pè Manuela, ẹ pè Manuela, ẹ pè Manuela, ẹ pè Manuela. Ṣe rí gbogbo èyí tí gbogbo yín ń gbé kiri yẹn, tẹ́ ń sọ pé Wàsíù fẹ́ fẹ́yàn kan yẹn, ìyẹn fi gbogbo yín tajà ni. Wàsíù ò fẹ́ yẹn. It is coming. Nǹkan tí bá sọ, ẹ lè má believe anything, but èmi sọ pé Wàsíù ò fẹ́ yẹn. She is not the incoming ìyàwó. Ó lè ti jẹ́ ń bẹ́ẹ̀ o, ẹ má sì mí gbọ́ o. Fídíò ẹ̀ náà, ẹ mọ̀ pé mi ò mójú ẹ̀, mo sì sọ pé mo fẹ́ wá gbé fọ́tò gẹ́ náà pé why is she raining? But mo ti wá get mi wá mọ̀ bí i fídíò ẹ̀, òbò ẹ̀ náà wà nínú fídíò tó fẹ́ jù síta mi mọ̀ o. But Wàsíù ò ní anybody tó fẹ́ fẹ́ báyìí. Ṣé mo ní kinní? Ah, mo ń bọ̀, ẹ ṣáà hold on. Òfófó ò ní pa mí, ó tiẹ̀ ti rẹ̀ mí. Israel, did you put the key? Go and put it. I think your money is there. Now. Ó ti rẹ̀ mí. Àti ẹ̀mọ̀ bí ó de ìdìdẹ̀ ló ń ṣe mí ná at 50. Menopause gan wà ń bẹ̀. Òru àkàndédé máa mú mi ṣáá. Ẹ mi tẹ̀ mọ́ bẹ́yìn ẹ̀yin tẹ́ wà over 50 bá ẹ̀ náà ń dóbò. Báwo lẹ ṣe ń gbádùn ẹ̀? Tẹ̀lé má jí kí ọkọ máa kàn mí mọ́lẹ̀ bí ṣe wà yìí. Ẹ̀ ń tíráyè o, bẹ̀ àwọn tó bá ti láìkí oko náà, wọ́n á fi wọ́n á jẹ́jẹ́jẹ́ tó máa fi 80 ní ṣọpọ̀ṣọpọ̀ àbàṣà ló kù ń bẹ́ẹ̀. Ọ̀pọ̀ sọ pé káwọn ọ̀rẹ́ tó wà lamẹ́ríkà ní kọ́ fún ẹ boyfriend. Ṣùgbọ́n àdìsí yóò ṣe ìwọ náà ṣáà ti ganu sọ̀rọ̀ Wàsíù kan. Ṣùgbọ́n yẹ kí n dárúkọ ẹ̀ ní, màá dárúkọ ẹ̀ ní next time tí bá ń bọ̀. Ó pọ̀ ńlẹ̀ bí yanrìn o. Ọ̀pọ̀ má fojú di mí o. Mo lè má ju kékeré báyìí lọ, má fojú di mí o. Ó pọ̀ ńlẹ̀ o. Ó dẹ̀ mọ̀ pé táwọn àbá bẹ́ẹ̀ ganu sí. Ọmọ pé báyọ̀ bá bẹ́ẹ̀ ganu sí, ohun yẹn máa lọ fẹ́ẹ́rẹ́fẹ́ ní. Má jẹ́ ń bẹ́ẹ̀ ganu sí o. Jọ fi Wàsíù sílẹ̀. Ṣó ti gbọ́? Nǹkan tó bá fẹ́, send mi ní email. Èmi á bá daddy mi sọ̀rọ̀. Máa lọ lẹ́rọ̀ o. This is not the time to kí wọ́n máa da Wàsíù láàmú. Àmọ́ pé òun náà ti ṣe tiẹ̀. Wọ́n ti jáyé tiwọn. He needs his rest now. Ṣé nígbà tí àwọn ọmọ tí Wàsíù ṣe tòkú mọ́mí wọn yẹn, when I saw him bringing all those children together, mo rò sínú mi jọ́ náà, mo ní, ah, máa yí àgbà ti dé. Ikú òdọ́jọ́ àwọn òdòṣù kọ́ lọ́n bá wa lọ́ra ẹ̀mí wọn. He wants to unify that family before he leaves. Rọ́pò, Ọlọ́run ò ní ṣe é léṣù tó máa wá tú wọn ká o, because you know what you did when you got into that house. Àwọn ọmọ yẹn kàn patch up a lot of things because of their father. Rọ́pò, ó túnú lẹ́yìn, Ọlọ́run ni ò gbà fún ẹ o. I don't want to speak a lot now. Please walk away in peace. Walk away in peace. It is not a threat. It's a statement of fact. Walk away in peace. Extend the holiday ẹ̀ l'Amẹ́ríkà tó bá mọ̀ pé ó ti fẹ́ wálé.
Extend the holiday ẹ, máa ṣe fàájì ẹ lọ. Mo ti mọ̀ náà, tí gbogbo obìnrin bá ti ń go through break up, tó ti ń go through depression, ẹ máa rí wọn tó máa dá ya fọ́tò bíi Dino Melaye ni. Wọ́n máa dá ya fọ́tò, máa dá ṣe fídíò bíi Dino Melaye ni. Mo ti mọ orú yín, but we will manage it. Ẹ́ o mọ̀ pé mo ti bẹ́ẹ̀ sọ́nsìn gbogbo ètò oníkọ́ ló máa pákéjì yẹn, jẹ́ ká tètè sọ́kàn gbà bẹ́ẹ̀. Àrí eré tó ń sá kiri, kí láyé máa sọ, kí láyé máa sọ, kí láyé máa sọ. Ọ wá sọ ẹ́ di photo blogger àti wá àti Dino Melaye. Mi ìmọ̀ ètò upload photo àti fídíò jù. Tẹ bá ti rí wọn tó ti experience breakthrough, lẹ máa rí wọn. They are always lonely at the top ni. Wọ́n máa àdáwà ni, máa dá ya fọ́tò, máa post fọ́tò. Ẹ mi rí tán ẹ̀ bá yíbò yìí. Ẹ ló lọ́wọ́ swimming trunk, ló lẹ̀ mọ́gi kan, palm tree, palm tree. Ìyẹn ti lọ. Sọ pé pọ̀, sọ pé pọ̀. Gbogbo ẹsẹ̀ tó ti jẹ́ kó ṣí fún daddy mi ìgbà tẹ́ ti wọlé, wọ́n ní kò síbi tó ti lè handle yìí. Wọ́n fún yín doggy, gbogbo ìdí máa ní bùsù ní bọ́n mú yín dání pé it's coming, it's coming, it's coming. Gbogbo ọwọ́ máa bùsù. Ìyẹn lásán gan kò jẹ́ kí daddy mi gbádùn òbò. Daddy mi ní ẹ ṣàtúmọ̀ dóbò tọ́ka máa náwó hospital ni. Ó ti pupa ju mi rí bí dìmú lára ẹ̀. Ẹ dẹ̀ lọ wo gbogbo àwọn spec daddy mi lóòótọ́, ẹ lè rọmọ pupa yòbòyòbó ń bẹ̀, ẹ lè rí sóyòyò. Ìgbà tẹ́mi ti rí rọ́pò wọn sọ pé eléyìí ò ṣe spec daddy mi, ó ti wá gùn, ó gùn. Ẹ daddy mi ò pẹ́ lágùntà ṣọ́lò, kò pẹ́ ní àwọn sexy sexy ni wọ́n wá wọ̀ ẹ́ títí pẹ́ ní ẹ̀bà yellow. Ẹ ṣé kò sí, ṣé pet name ti tán? Tó bá bí AI sí pé, "AI, give me pet name," àìmọye pet name tó bá kó sílẹ̀. Daddy mi wà rí pet name kankan pé wọ́n á pè ní ẹ̀bà yellow. Ẹja máa lọ. Rubs, rubs. Wàsíù, ah, love Wàsíù sóbìnrin, love tẹ́mù ni. What I order versus what I get ni. Mo dẹ̀ sọ o, èmi mo kọ́kọ́ sọ̀rọ̀ yẹn, gbogbo yín ń bú mi. BJ husbandless, husband, ta ló husbandless sí? Rubs, rọ́pò rọ́pò, welcome to the club, welcome to the fifth floor. Mo láwọn kan tó ń gbé fọ́tò ẹ̀ mọ̀ ju yẹn lọ. Ẹ lè celebrate ara yín. Obìnrin tó bá ti jálẹ̀ ṣálẹ̀ yìí máa ń celebrate. Ẹ ń celebrate ara yín tì í. Ṣùgbọ́n kẹwàá sí rí pé divorce ṣẹlẹ̀ níbì kan ni, àwọn lè máa rí tó máa gbé Messi, àwọn lè máa rí tó máa gbé mi sí apá rárá, àbí kí ló kọ ìyàwó ọkọ Messi yẹn, àwọn ló máa gbé team kìíní kan. I'm team nobody, I am team nobody. Ẹ rọ́pò, ẹ lọ wo update Rọ́pò àti Dino Melaye, ó ń jọra wọn. Dino yẹn ó ti ní depression. Ẹ lọ wo Dino dáadáa, ẹ máa rò bó fún yín contact ni o. Dino is going through a lot. Ó ti ń affect ẹ mentally, and that is what Rọ́pò is going through. Tẹ́ bá ti rí obìnrin àbọ́kùnrin tó ti ń dáya fọ́tò, tó ti ń ṣe fídíò, tó ti ń gbóríṣiríṣi, tó ti ń ẹ wá sí daddy mi wá sọ, ó sọ Rọ́pò di immediate motivational speaker. Ẹ̀bá yẹ́lò jó fún mi. Ẹ̀bá náà mi kì í rí rí Wàsíù ní party tí Rọ́pò bá lọ. Ẹ̀bá yẹ́lò jó fún mi. Ẹ àtùpà pálọ̀ mọ̀ pọ́n máa ń pa àwọn tó pupa. Ewo tẹ̀bá yẹ́lò, daddy mi wà disgusting gan ni o. Ẹ̀bá yẹ́lò. Queen Sister Nikki, happy birthday. Ẹ máa gbọ́. Ẹ̀bá yẹ́lò jó. Ọlọ́run, daddy mi ò pọ̀ṣì rárá. Ṣé bẹ́ẹ̀ ni Rọ́pò sẹ́yìn tó ni? Àwọn àna máa gbé labalábúlù yín síta ń sìn. Ẹ wá ní high blood pressure. Ẹ wòyàn títí. Ẹ̀bá yẹ́lò jó fún mi. Ẹ dẹ̀ mọ nǹkan tó ń dùn ẹ̀bá yẹ́lò. Ẹ̀bá yẹ́lò wò pé ṣóun ò tóbìnrin ni?
Kọ́kọ́.